One of my luggage for all my clothes were missing. So I have to go and get it today or tomorrow at the airport.
Kábíyèsí Ọ̀nìrìṣà, òdúdú ọba sọ̀dẹ̀dẹ̀rọ̀, olórí aládé òkèrè kérébètè, ẹ̀bọra tí ń forí làlújá, àlàká ọmọ àpáàrà, akínílé akínlójú ogun, Ọ̀yọ́ ọmọ lógó làálàá sọnù, ọ̀ọ́ni àrìmọ̀rí kan tẹ̀gbẹ̀ lámọ̀, adé apẹ́ lórí bàbá, bàtà pẹ́ lẹ́sẹ̀, ẹṣin ọba jọkó pẹ́, ìrè rẹ̀ á dọ̀run, bàbá ọlọ́run á wò ọ́, ò ní rí kú lára ọmọ, ò ní róró ìdùn àyà, ìwọ là á máa bá. Ọlọ́run Elédùmarè ló yàn yín, Ọlọ́run Elédùmarè ló pè yín. Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà àgbà, Ọlọ́run Elédùmarè ló ṣe yín lógo, ògo yín ò ní wọ̀ọ̀kùn. Ẹ má bá mi ṣe àṣẹ, ìràwọ̀ yín ò ní wọ̀ọ̀kùn. Olórí ayé ni yín, ẹ̀yin ni Ọlọ́run lókè èèpẹ̀. Lẹ́yìn Ọlọ́run Elédùmarè tó dá gbogbo wa sílé ayé, ẹ̀yin ló tún kù, kò sọ́ba míì mọ́. Kábíyèsí, ẹ pẹ́ fún wa. Ẹ ti ṣọdún kan lórí àlééfà yìí, ẹ ṣọgbọ̀n ọdún, ẹ ṣe 50, ẹ ṣọgọ́ta, ẹ ṣe 70, ẹ ṣọgọ́fà, ẹ ṣogóje, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà àgbà, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu nígbà tí ẹ bá ń ṣe ìgbà ọdún lórí àlééfà. Gbogbo ẹni bá sọ pé kò ní rí bẹ́ẹ̀, òrìṣà ńlá á tì wọ́n sí kòtò wọn.
Máa mèrè fẹ̀jẹ̀ o. Adé máa pẹ́ lórí Ọọ̀ni àgbáyé. Òrò máa pẹ́ lórí ìran ìjòyè Adéyẹyè ọba ríà. Ìyá ló sì rí di Ọọ̀ni. A máa máa sójú sí àwa o. Ẹ̀ẹ̀pa kẹ́kẹ́ o, ẹ̀ẹ̀pa rere. Adéyẹyè mọ̀ mí ṣe à o.
Agbẹ́gi orò wà ládé. Ẹ bá mi ṣe kábíyèsí níwájú Adéyẹyè ọba ríà. Kábíyèsí o.
Bákin láṣẹ òrìṣà. Jìbìnì jìbìnì bí àti àkún.
Wá sí Ọ̀jájá tún ní bó bá di Canada márẹ́ o.
Ẹ bá mi ṣe kábíyèsí. Láyé Adéyẹyè Ọ̀ọ̀nìrìṣà tí a wà lọ́wọ́lọ́wọ́ yìí, màá rí tèmi ṣe. Ẹ sọ kábíyèsí aláṣẹ òrìṣà. Àrólé Oòduà. Aláyélúwà Ọ̀ọ̀nìrìṣà. Kábíyèsí. Today, 21st of May. Okay, mi ti bàbá ò tí fàṣẹ sí. Bàbá wọ́n ní kí n fàṣẹ sí pé kábíyèsí aláṣẹ òrìṣà. As a matter of fact, it is a rare privilege for His Imperial Majesty to have permitted me to speak in English language, because You don't speak in any other language than Yoruba language here. Your Imperial Majesty, I will start this short program with introduction of our people, and I will start from the right chiefs on the right hand side of His Imperial Majesty. While I recognize our father, His Royal Highness Ọba Ìdòwú Ọláníyì Adédiwúrà Ọbalúfẹ̀ of Ife. Where is it? High Chief Adekola Abraham Adeyeye, Lọ́wọ́ Àdìmúlà of Ife.
Ẹ̀ẹ́dì fẹ́lẹ́ ìsáṣe wọn o. Kábíyèsí ẹ̀mí yá wo ẹ pẹ́ fún wa bàbá. Aláṣẹ òrìṣà.
And next to High Chief J.O. Akindoyin Jagunsi of Ife. High Chief Johnson Arifayo Awe Arode. High Chief Z.A. Olasode Wasi of Ife. August, I greet you, sirs. Our Olójúdó ti ìlú Ọ̀ṣun, Aláyémọrẹ ti ìlú Ọ̀ṣun. In our midst, your son from Canada. His name, Mr. Sanga. Sanga, yeah, is a member of parliament from Canada. Please, a round of applause for him. Ẹ ṣé.
Yoruba race, the place where God Almighty Himself created several thousands of years ago, the place where everything on the land of the living started. If you trace your lineage from the beginning, there's no how that you won't trace it down to this very kingdom. This is where you come from. We are welcoming you, sir. I will not waste much of our time than to quickly call on Mrs. Abby Goodman to please come forward to introduce the MP Shangan and all other his entourage. Thank you.
Kábíyèsí, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Thanks everybody for coming. I would like to introduce some of the people that we came with from Canada. Is it okay for them to come forward and greet Kábíyèsí? So we have the two presidents of Canadian Nigerian Association from Ottawa and Toronto. And the good news is that one of the presidents has been away for 40 years and he's from Ife. So he took this opportunity to come down with us today as well. So I have my partner, Moiju. She's here as well. We have Madam Shola. She's an investment banker. We have Dr. Chidi, no, Dr. Uche. We have our friend Jide from US. Who else again? Who did I miss? Did I miss anybody? And I also have my dear cousin, who is one of your friends, Tosi Eleshinla. He's come all the way from Lagos as well. Did I miss everybody? Everybody is here. Dr. Uche?
Thank you, Mrs. Abby Goodman. Your Imperial Majesty, I have a very brief introduction of MP Shangan here with me, and I will quickly go through it. MP Shanga came to Canada 22 years ago as an immigrant. He studied at the University of Windsor and graduated at the age of 50, which enabled him to excel in the field of law and open up his own law office. Mr. Shangan started his law practice and offered cooperative training to local students from high schools, colleges, universities, as well as pre-placement positions for law students. As a lawyer, MP Shangan also provided immigration consulting and legal counseling to Canadian immigrants and those who are new to Canada. In addition to his successful legal career, MP Shangan was also appointed as chairperson for the Canadian Pension Plan Review Tribunal by the Governor General in Council, Canada. MP Shangan has a strong belief in philanthropy and designated several hours to providing pro bono legal services through his law practice before he became Member of Parliament of Brampton Centre. Also, because of his belief in philanthropy and community involvement, MP Sangha ran for the office of Member of Parliament in the year 2015. On October 19, 2015, MP Sangha was elected as an official representative of Brampton Centre. He continues to be involved in the communities through various community events. Brampton Centre is one of the most diverse ridings in Canada, and MP Sangha is proud to represent the community. This is a very brief introduction of our August visitor for today. I thought you would give him a very round of applause. Our member of parliament, sir, deal with our culture and tradition here in Nigeria. And I want to ask, sir, have you ever seen this kind of thing before? Have you ever seen this kind of culture before?
No, I haven't.
No. Thank you. Ẹ fún látọwọ́ now. This is to show us that this is the beginning of the world. This is where everything started. What you have been watching or seeing, you can never see it anywhere in the whole wide world unless Ile-Ife Kingdom. You are welcome once again. Let me once again call on Mrs. Abby Goldman to please come forward for a very brief speech.
Once again, good afternoon, everybody. Thank you, Your Imperial Majesty, for this opportunity. So we came all the way from Canada for one purpose, because of the global collaboration. So for Canadian Prime Minister is very, very keen on the campaign of global collaboration, and Canada being one of the most diversity nations in the world, and with our MP that represents a riding in Canada, in Brampton, which is a riding that have most of the Canadian Nigerian population. He's been doing a great job in promoting diversity and also bringing our people out of the shed to go back to their community and invest more in the community. A couple of years ago, MP went to India with his executive. He's also part of the Canadian Parliamentary Committee, so they went for the economy trip to India, similar to what we're doing now. So their idea is to come into a country where Canadians have interest in, so they can see how they can come in and invest in different areas like infrastructure, education, agriculture is the main thing. Being Nigerian is moving away, we've been diverse away from oil. So we're looking into how Canadian can come in and invest in different areas. And the best person to do this for us, obviously, is our Imperial Majesty that actually give us the opportunity to be here today. So I would like to introduce, first of all, to Ujai, that came all the way, and he can tell you more about, he can speak more about the reason why we're here. He has the whole information so that he can share with us. Thank you.
Thank you very much, Abby. Your Imperial Majesty, I won't be long. Yes. My name is Jai Prakash Narain, and I'm in Canada for a long time, and I'm privileged and honored to serve my Member of Parliament, Mr. Ramesh Sangha. And I'm very, very privileged to come here to Your Royal Majesty, Imperial Majesty, in this palace. And the welcome and hospitality that we've got so far is remarkable. Thank you very much. And that's all, and we look forward to having a very productive tour here, or week. Thank you.
Let me, the president of NCA in Ottawa, Mr. John, to please come and speak.
Kábíyèsí, Your Imperial Majesty Adeyeye. I represent the Nigerian Canadian Association in Ottawa. I'm happy and excited to be here today. I am a native of Ile-Ife. My father was a chief, Adeyefa. Mọ̀mọ́ bàbá mi ó jẹ́ ẹni tó ṣiṣẹ́ fún kábíyèsí àtijọ́ as a translator during the colonial era. I'm excited to be here today, representing all the Nigerians in Ottawa. We are the cream of the crop, meaning the best of the best of diasporas. We have been seeing all that you've been doing all over the world. And we're excited, we are so proud of you to see all your initiative in bringing the Yorubas together to be united as one. We watch your trips all over the world, Australia, Brazil, Ghana, US, United Kingdom, and we are looking forward in the next few weeks for you to be among us in Ottawa, Canada, and Toronto, Ontario. We diasporas, we Nigerians, àwọn ọmọ Ifẹ̀, a pọ̀ ní ẹ̀yìn ilẹ̀ odi. Ó dẹ̀ jẹ́ nǹkan tó dùn mọ́ wa nú láti máa rí ìlọsíwájú, láti wá ṣe ojúṣe wa fún ìlọsíwájú Ilé Ifẹ̀ àti orílẹ̀-èdè Nàìjíríà. We are looking for a conducive environment for we in diasporas to come and help and solve and see the city of Ile-Ife and Nigeria develop. We are waiting for you. We are anxious for your visit. We are looking for you to bring the culture, the heritage that we witness here today. Kábíyèsí, mo dúpẹ́ sà.
Now, let me hand over this microphone to the NCA president in Toronto, Canada, Mr. Chidi.
Kábíyèsí o, kábíyèsí, kábíyèsí. Your Royal Majesty, Your Imperial Majesty, apologies. I also come from royalty, so I understand royalty, sir. Permit me to greet you the way we would greet. In my place, I will hail you and you will respond. Ife kwenu! Ife kwenu! Ife kwenu! Ile Ife kwezuonu! Thank you very much. Thank you. Thank you. No, no, I said no. Ekele m o, ekele m. Your Imperial Majesty, I represent Nigerian Canadians in The beautiful city of Toronto. And I'm not going to take time. I'll just go straight to the reason why we came here. We came here because we found you as the perfect person to be able to foster not just any kind of relationship, but the economic relationship between Canada and Nigeria. Why do we think that you are the best person? Your Imperial Majesty, we have watched you. We have seen your footsteps. We have noticed your body language, sir. We recognize what is happening in a place like France in terms of leadership. We are a country that is enjoying that kind of leadership by a young and vibrant prime minister. So when we look at your style of leadership, sir, it resonates with what we have in Canada. That's why we think you're the perfect person. Your Imperial Majesty, your style of leadership resonates with our Prime Minister, Justin Trudeau. Not only that, they say we know people by their fruits. Your Imperial Majesty, we have watched you conduct yourself, even in the face of very intense aggravation. You carry yourself with royalty. You are an inspiration to young people all over the place. We thank you for what you're doing, sir. We look forward to what you're going to be doing in this nation. May more of you increase in our country. Thank you very much.
Mr. Shola Agboola, Nigerian Young Adult Association of Canada.
Kábíyèsí o, aláṣẹ ìkejì òrìṣà, kẹgbẹ́ kẹpẹ́ kẹgbó lórí oyè bàbá mi. Kí àwọn olóyè ọ̀tún o, òkè yín káwọn olóyè. Because of our guests, I'm going to speak English with your permission, sir. It is my privilege to be here today with my fellow Canadians for the collaboration we're intending to build with Nigeria. Kábíyèsí, you've been an inspiration to us all over the world, particularly the organization that I represent, which is the Nigerian Association for Young Adults, àwọn ọ̀dọ́ la represent. Kábíyèsí, kò sí ẹlẹ́ẹ̀kejì tí màá wá síbí ni, kò sígbà tí mo wá tí mi kì í fi handkerchief nu ojú mi, torí látijọ́ tó ti bí mi sáyé mi ì rí àṣà báyìí rí. A dúpẹ́ lọ́wọ́ yín, kábíyèsí. Part of the reason why we're here today is where we live, as you all know, all over the world, Canada is one of the best countries in the world. And gbogbo tá a ti wá ń rí bẹ́ẹ̀ tó ń wú wa lórí, tá a wá rí ìgbésẹ̀ yín kábíyèsí, it's been nothing but an encouragement for people like us.
Even in the midst of frustration, we continue to do it. It's going to be a very productive trip, and by the grace of God, we're going to come here to celebrate the success of whatever we have intended to do, and it's going to be in success. Thank you very much, Kábíyèsí.
Ẹ ti gbọ́ nǹkan tí wọ́n sọ fún wa, nǹkan tí wọ́n bá wá wípé kí gbogbo wa kí pẹ̀lú wọn, nítorí pé àwọn ti pinnu láti máa gbé nǹkan rere, nǹkan ribiribi. The Member of Parliament, Mr. Shanga, please, a round of applause for him.
I am so honored to be here, being invited today to be part among you and to be amongst you and the Imperial Majesty here today, and all members of the cabinet, both the sides sitting chiefs, all other persons, those who are here, members of this congregation, especially to the musicians, and very good music you are singing, and very songs, though I don't understand, but I can get the idea out of it, that what we are doing it here today. Again, Your Imperial Majesty, it's great pleasure for me. You have given me a big opportunity by inviting me and giving me time today to be here with you. Thank you very much. Thanks a lot. This opportunity started when, I think it is nearly a year back, when Abhi started this, and one function he held, and delegation from here visited Canada. And on that event, she invited me there. And that's the way we developed our friendship. And I promised her that I will be with you at all the steps, maybe in getting the immigration visas or maybe other helps which you need. And her first demand was, I want you to come with me to my country, which I accepted. And she does the great job there. It's not only she, everyone, Your Imperial Majesty, you have seen here, they all are the great persons. They are playing their best part to bring Canada up and to keep Nigeria alive there. That's how we are called a diversity there. Canada is a diverse country. And due to the diversity, our Right Honorable Prime Minister says, due to the diversity we are strong. Not due to the diversity, because of the diversity we are strong. Canada is strong because of its diversity. Thank you very much again. Kábíyèsí, Kábíyèsí. Thank you, thank you. As member of the Parliament, I wish to extend again sincere my thanks to Abhi, to all the presidents, those who are here, everyone, those who have come from Toronto, Canada, and all parts, Winnipeg, Dr. Luchi, and other persons, everyone, those who are here. I have seen, we have got one of our friends, his son is in Saskatchewan, and thank you very much for introduction. Thank you very much. Rather, the government of Canada to present you, present the Imperial Majesty, and I would like to give that today, hand it over. And thank you very much, MC, for the kind introduction which you gave. Thank you.
Aláṣẹ òrìṣà. Olórí aládé òbírí kiribì. Ìjọ ọmọ ọrùnmọlẹ̀. Ọ̀tún lọ́wọ́.
Ọ̀ọ́ni tó yìnbọn òrè ṣe wọ́n wá sí gẹ́gẹ́. Àìjẹ̀gbọ́n àforíjì pèlò.
The relationship between Canada and the Ile-Ife Kingdom will continue to be mutual by the special grace of God.
Mo kí gbogbo wa ní Ilẹ̀ Ifẹ̀ wípé a kú oríire o. Mo kí àwọn ìjòyè ní apá ọ̀tún àti ní apá ọ̀run. Mo kí gbogbo àwọn ládéládé tó wà níbí. Mo kí gbogbo àwọn òṣòro, ìyálóde, ọmọdé Ifẹ̀ àti àgbà Ifẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tó tún jẹ́ pé a dá ọjọ́, ọjọ́ pé ọjọ́ kò, nítorí wípé igi kan láyé yìí kò lè dágbó ṣe. Tá bá ní pé ká jókòó tẹ́tẹ́rẹ́ tí a ò na ọwọ́ ọ̀fẹ́ káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáláyé, báwo ni ìfẹ́ náà ṣe máa máa gbilẹ̀ sí lótìtọ́ àti lódodo? Ọlọ́run Olódùmarè, ibi tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀ ní o. Ní ìgbà òwúrọ̀ kùtùkùtù, ilẹ̀ tó ń fẹ̀, ìlú Olódùmarè, òun náà máa ń pe ibí. Nítorí pé ní gbogbo àgbáláyé, ó jẹ́ ilẹ̀ tó wà látètèkọ́ṣe, bó ṣe wà ní ìsìn, bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa máa rí lọ títí láéláé. Kò sí àbàwọ́n kankan, kò sí pé ogun ṣí gbogbo ilẹ̀ Ifẹ̀ nídìí rí tó sún wọn lọ sí ibì kan sí ibi méjì. Kò ṣẹlẹ̀ rí. Ètò Olódùmarè ni. Ọ̀pọ̀lọpọ̀ ìtàn la mọ̀ káàkiri gbogbo àgbáláyé bí ogun ṣe máa ń sún àwọn èèyàn ní súnkẹrẹ gbàkẹrẹ. Ṣùgbọ́n Ọlọ́run Olódùmarè ló dá ilẹ̀ Ifẹ̀ bẹ́ẹ̀.
Mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn àlejò wa láti ìlú Canada, nítorí pé gbogbo ìrìn àjò wa ní gbogbo àgbáláyé, kárìn kápọ̀ yíyẹ ló ń yẹni. Àṣà wa òun ni àṣà wa. Kò sí àṣà tó dáa tó ní gbogbo àgbáláyé. Àṣà wa la dẹ̀ ń gbé káàkiri, nítorí pé tí a ò bá gbé ara wa ga, torí alára ló ń gbára ga, ta ló máa bá wa gbé ga? Mo kí gbogbo àwọn tó rin ìrìn àjò láti ìlú Canada, pàápàá jùlọ òṣìṣẹ́ ìjọba, aṣojú ìjọba ìpínlẹ̀ orílẹ̀-èdè Canada, Honourable Ramesh Sanja. A kí wọn púpọ̀ púpọ̀ wípé wọ́n kú ìrìn àjò, wọ́n kú ìfẹ́ Ọlọ́run Olódùmarè tó ṣọ́ wọn dé ilẹ̀ Ifẹ̀. Ní agbára Ọlọ́run Olódùmarè, tí wọ́n bá máa padà síbi tí wọ́n ti wá, ara rere ló máa fi padà o. Inú mi náà dẹ̀ dùn pé gbogbo wa la ti gbọ́ bí wọ́n ṣe sọ, bí wọ́n ṣe fẹ́ darapọ̀ pẹ̀lú wa nípa bí wọ́n ṣe rí àṣà wa, wọ́n ṣe fẹ́ darapọ̀ pẹ̀lú àwọn ọ̀dọ́ wa nípa ìlera wa, nípa bí àwọn ọ̀dọ́ ṣe máa ní ìlọsíwájú àti ìdàgbàsókè, àti nípa ẹ̀kọ́ kíkọ́, bí àwọn ọmọ wa tí wọ́n ṣe máa lọ sí ìlú Canada, tí àwa náà dẹ̀ máa wá sí orílẹ̀-èdè Nàìjíríà, tí gbogbo ẹ̀ tó máa lọ ní ṣísẹ̀ntẹ̀lé. Inú mi dùn púpọ̀ wípé a tún rí ìkan nínú àwọn ọmọ wa náà tó ti lọ láti bí 40 ọdún, torí wípé wọ́n rí gbogbo nǹkan ìwúrí tá à ń ṣe ni àwọn náà ní pé káwọn náà wá darapọ̀ pẹ̀lú wa. Àǹfààní ńláǹlà ló jẹ́ fún gbogbo wa, pàápàá jùlọ kò sẹ́ni tí kò ní aṣọ ìbora tí Ọlọ́run fi kẹ́ ẹ, nítorí pé Bíbélì sọ, Quran sọ pé tọ́ ọmọ rẹ yóò sì fún ọ ní ìsinmi. Kò sí ẹni láyé yìí tí ò fẹ́ kí ọmọ òun kó sin òun, ọmọ ló máa sin gbogbo wa o. Àdúrà ńlá ni. Torí ìdí èyí, gbogbo ètò tó ti wà ńlẹ̀ nípa bí a ṣe máa máa lọ, bí a ṣe máa máa bọ̀, Ọlọ́run Olódùmarè á jẹ́ kó ṣeé ṣe fún wa o. Á júṣe fún gbogbo wa o. Á rọ ọmọdé Ifẹ̀ ní ọrùn pẹ̀lú ayọ̀ àtàláfíà o. Á rọ àgbààgbà Ifẹ̀ lọ́rùn pẹ̀lú ayọ̀ àtàláfíà. Á rọ gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire pátápátá lọ́rùn pẹ̀lú ayọ̀ àtàláfíà. Gbogbo wa ni a máa kó ẹsẹ̀ járe o. Ọlọ́run Olódùmarè á túbọ̀ máa fún wa ṣe o. Ní àkókò yìí, mo wá fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ṣe agbátẹrù ètò yìí, pàápàá jùlọ arábìnrin Abby Goodman. Ó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà ló máa pè mí lọ́sàn-án lóru, tí ò bá tún rí mi bá sọ̀rọ̀ látún pé wá látún pé ẹ̀yìn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run Olódùmarè á túbọ̀ máa jẹ́ kí ètò náà kó túbọ̀ máa sàn fún gbogbo wa o. Ètò náà ní agbára Ọlọ́run Olódùmarè á mọ gbogbo wa lórí o. Mo wá tún wá ń kí aṣojú ìjọba Canada, honourable member wọn, Ramesh Sanja. Ẹ lè má gbọ́ gbogbo ohun tí mo ń sọ, ṣùgbọ́n màá ṣe àmúlùmọ́là díẹ̀. Once again, I want to greet you. Thank you for coming to the land of expansion, the origin of the entire mankind, where it all began, where God started his work from. Science have proven it that Africa indeed is the mother of all continents. That is the oldest continent in the world, no doubt about it. Every other continent broke away from the mother continent. And for thousands of years, Africa as a continent hasn't moved an inch. That is the epicenter of the entire world. That is the strength of the entire continent of the world. That is where God started his work from. And right at the epicenter of Africa is where you are right now. It is called the ancient town, which is called Ile-Ife. Ile-Ife is the cradle of civilization and source of the entire mankind. Is at the center of the tropical region in Africa. And it's been proven globally that the best weather in the world is from the tropical Africa. It's from this region where you have weather and atmospheric condition in proper modification. It is not to the extreme. When rain falls, it's not to the extreme. When sun rises, it's not to the extreme. And when sun sets, it's not to the extreme. Everything is in moderation. A typical weather here is like your summer in North Pole. And that's a typical weather in tropical Africa. And whenever you have summer, you are at your best. And that's when a lot of activities are being done compared to your winter season. As a result, another science have proven that the oldest DNA in the world are derived from Yoruba land. It is the Yoruba people that has the oldest DNA till date. And that is where all other races, black, brown, white, emanated from, through pigmentation or whatever science that might prove it. But the truth be told, this is the art of where God started creation from. We have a lot of landmarks to showcase for the entire world to see it. We're very grateful with the hand of fellowship you've extended to us in terms of possible collaboration in the area of health, education, youth emancipation and empowerment, agriculture. These are all the programs that are lined up that we do. So we're looking forward to possible collaboration with you and your government, Canadian government, and we will always look forward to your support and every other symbiotic and mutual support from this country and your country, because it must be a mutually beneficial initiative. It shouldn't be one-sided. So as a result, we want to welcome you once again. Thank you for coming in our midst. Thank you for your time. God bless you, and God bless all the works of your hand. You can see that we love and cherish visitors, and we have actually showcased that to you today. Once again, we wish you the very best throughout all your journey and everything you will do in Nigeria. Thank you very much once again. God bless you.
Apẹ̀tẹ̀kẹ́tẹ̀ gbọ́. Abẹ́wò sí ẹ̀yẹ ìdìbò tó dé.
I have a gift for you. The gift that I have for you is one of the most popular bronze hair all over the world in the area of global heritage and archives. It's called Ife Bronze Hair. Ife Bronze Head, via carbon dating, was actually proven to be number one older than the bronze works from Greek Empire and Roman Empire. And it was a big subject of discussion across the entire globe that can this come out of Africa truly? And after further and series of tests, they realized that the renaissance of bronze technology started from Africa, and it's actually started from Ife. So that is another landmark achievement that has been proven globally, that the renaissance of Bronze Age started here. And we are presenting you one of the masterpiece of Ife Head for you to have in your archive and to show that love and to give you that warm welcome for coming to our kingdom. God bless you, and God bless the work of your hand.
These are made here. It's clay. It's a terracotta. It's a traditional style.
Is your office, sir?
It's just a small office. Wow. And it's actually made by a lot of youth. We're trying to empower them as artists. We're trying to create a platform for sales for them.
Okay.
Actually,
Yeah, actually, these things is a good idea. If many of these things, if you.
all right. Well,
So I think, but what
we're going to bring a lot of all these artifacts here.
we send it.
Yeah, this is the first crown
Okay, thank you.
I'll give you some name that you need to invite.
Mr. Solomon, Mr. Solomon, ẹgbọ́n nǹkan tí madam sọ, wọ́n ní a máa mójú àwọn mo ní àwọn ló mójú àwọn ló.
Crown worn by the king once in a year. And when the king wears this crown, every force of nature will catch it. Like it will be like an eclipse. Naturally, you need to experience it last year.
Yeah, you can come this side.
What's in character?
Thank you for the all information.
Yeah.
Thank you.
Thank you.
Ẹ wá gbọ́ o, gbogbo bẹ́ẹ̀ ṣe wá rí kí Ọlọ́run kó ẹ̀mí pẹ̀lú yín jẹ ẹ̀mí fi tọmọ jẹ ẹ wò.
Thank you.